Evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. President Bola Tinubu has invited Nigerian Labour Congress and the Trade Unions Congress to a meeting at Aso Villa tomorrow to discuss the federal government decision on a new national minimum wage. TUC President Festus Osifo confirmed the meeting slated for tomorrow with the president today in an interview with newsmen. The president is expected to decide on the 62,000 proposed from the government and private sector as minimum wage, as well as 250,000 demand from organized labor. Meanwhile, President Bola Tinubu today swore in 8 federal permanent secretaries who were recently appointed to fill existing and impending vacant state and regional spaces. The swearing-in ceremony was performed before the commencement of the Federal Executive Council (FEC) meeting at the Presidential Villa, Abuja. The brief swearing-in ceremony, which was conducted in two batches, was anchored by the Special Advisor to the President on Media and Publicity, Ajuri Ngelale, saw the citations of the new permanent secretary recited one after the other. Those sworn in included Dr. Emanso Omobong Okpong, Akwa Ibom, Obi Emeka Vitalis, Anambra, Mahmood Fatima, Bauchi, and Danjuma Muhammad Sanusi, Jigawa. Other are Olusanya Olubunmi, Ondo, Dr. Keshiro Mariam Ismaila, Zamfara, Akujobi Chinyere Ijeoma, Southeast, and Isokpowu Christopher Osaruwanme, South South. In another news, the Lagos State Commissioner for Health, Professor Akin Abayomi, today said the state health sector needs about 30,000 medical doctors to service resident need. Abayomi disclosed this at the ongoing 2024 Clean Help Forum in Lagos. The commissioner decried the negative effect of brain drain in the health sector, stating that the gap between the available doctors to patient ratio has been overstretched. He emphasized the importance of getting more medical doctors to cater for the increasing need of medical services in the state. Speaking on the shortage of bed spaces in the state health sectors, Professor Abayomi said the state will construct modern facilities in various areas and establish a medical research institute, adding as well that the development will bridge the doctor-to-patient gap within 18 months to give the public desired health. On the foreign scene, torrential rains hammers part of South Korea, South Down region, killing at least 4 people and causing travel chaos. The Ministry of Interior and Safety said today that the heavy rain damaged property, roads, and infrastructure, with landslide warnings for at least 50 regions and more than 3,500 people displaced. Weather department data showed 3 areas experienced some of the heaviest early downpour on record. South Korea also experienced record-breaking rains and flooding in 2022, which killed at least 11 people. In the interesting world of sports, the reigning African Women Footballer of the Year, Asisat Oshoala, has arrived the Super Falcon camp in Sevilla, Spain. The Super Falcon set up camp At the Jerez de la Frontera last weekend to prepare for the 2024 Olympic Games. Oshoala arrivals increased the number of players in the camp to 15, while seven more players are being expected in camp. Report says Ifeoma Onumonu was named as replacement for the injured Halima Ayinde on Tuesday, while midfielder Regina Otu will now take Onumonu place in the alternative player slot. The Super Falcons will take on Canada in a friendly on Wednesday next week before departing for Paris a day later. And that ends the news updates on Carnival Radio. I am Ibrahim Adebayo. You can download the Carnival Media app from the Google Play Store and iOS App Store. Thank you so much for listening and do enjoy the rest of your evening. Ẹ kú ìrọ̀lẹ́ wa. Àkójọpọ̀ ìròyìn lámúwá sétí ìgbọ́yìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Ààrẹ Bọ́lá Tinubu ló ti ṣe bẹ́ẹ̀ kọ̀wé ìpàdé ránṣẹ́ sí àwọn adarí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ TUC àti NUT, èyí tí yóò wáyé lọ́la òde yìí pẹ̀lú ìjọba àpapọ̀ nílé ìjọba tó wà ní Aso Villa nílùú Àbújá. Ààrẹ ẹgbẹ́ TUC àti NLC, Festus Osifo, tí í ṣe ààrẹ ẹgbẹ́ TUC, ló fìdí ìpàdé tí yóò wáyé láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lọ́la múlẹ̀ bẹ́ẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ táwọn oníròyìn ṣe fún lónìí. Bákan náà ni ìwádìí àwọn oníròyìn ṣàfihàn rẹ̀ wípé ààrẹ Bọ́lá Tinubu ló ṣeé ṣe kó gbé ìgbésẹ̀ akin lórí 62,000 tí ìgbìmọ̀ tó ń ṣàgbéyẹ̀wò owó oṣù òṣìṣẹ́ tó kéré jù dábàá rẹ̀ dípò 250,000 tẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́ taari síwájú ààrẹ Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù táwọn ń fẹ́ látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, kọmíṣánná fẹ́tò ìlera nípínlẹ̀ Èkó, ọ̀gbẹ́ni ọ̀jọ̀gbọ́n Akin Àbáyọ̀mí ti sọ di mímọ̀ lónìí wípé ẹ̀ka ètò ìlera ìpínlẹ̀ náà ló bùkátà sí àwọn dókítà tí wọn kò dín ní 30,000 níye láti máa pèsè ètò ìlera tí ò lẹ́jà ń bá kàn nínú fáwọn olùgbé ìpínlẹ̀ Èkó lápapọ̀. Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí ló sọ̀rọ̀ náà di mímọ̀ bẹ́ẹ̀ níbi àpérò kan tí wọ́n fi sọrí afẹ́fẹ́ tó mọ́ tónítóní fún tọdún 2024 nílùú Èkó. Kọmíṣánná fẹ́tò ìlera nípínlẹ̀ Èkó ní kò ṣàì fi àìdùnnú rẹ̀ hàn sí bí àwọn òṣìṣẹ́ elétò ìlera ṣe ń fi orílẹ̀-èdè yìí sílẹ̀ lọ sí òkè òkun gẹ́gẹ́ bí ohun tó ń ṣokùnfà àìtó tó ń ti àdínkù àwọn dókítà lẹ́ka ètò ìlera ọ̀hún, tí wọ́n sì ti wá kéré jọjọ sí òǹkà àwọn aráàlú tí wọ́n ń gba ìtọ́jú láwọn ilé ìwòsàn tó wà yíká ìpínlẹ̀ náà. Bákan náà ni ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí mẹ́nuba pàtàkì kí ìjọba mójútó gbígba àwọn dókítà tó tó ṣẹ̀ka ètò ìlera ìpínlẹ̀ Èkó tí wọn yóò láǹfààní àti máa tọ́jú àwọn èèyàn tí àìlera bá ń bá fínra láìsí ìdíwọ́ kankan rárá. Bẹ́ẹ̀ ló tún kéde wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣetán láti kọ́ àwọn ibùdó ìlera tuntun pẹ̀lú àwọn gbọ̀ngàn àyẹ̀wò, èyí tí yóò fòpin sí àwọn àkùdé díẹ̀díẹ̀ tó wà lẹ́ka ètò ìlera ìpínlẹ̀ Èkó pátápátá, tí àìtó àwọn èròjà ètò ìlera yóò sì di nǹkan ìgbàgbé pẹ̀lú.
Oníjù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ ló ti ń ròyìn fún iléeṣẹ́ Carnival Radio. Ẹ láǹfààní àti lọ download app Carnival ní ìkànnì iOS tàbí Play Store, kẹ́ ẹ sì fi sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Ẹ bá máa láǹfààní láti máa gbọ́ wa láti ìgbàdégbà. Kẹ́ ẹ ní ọjọ́ rere o. Ó di lábọ̀.